Gbé ọ̀gá fún tó ń ṣe. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbàyìn. Ìwọ Jésù ológo jùlọ, ìwọ la dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé wa. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, a dúpẹ́ fún ìṣẹ́gun rẹ, ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbàyìn. Bàbá àtọ̀wá Jésù járe ọ. Lọ́wọ́ agbára rẹ, a ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀. Èyí tó pọ̀ bí iyanrìn. Let's thank him for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Let's lift our voice and thank him. Let's exalt him. Let's worship him. Let's give him praise. Let's adore him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God in your life. Thank him for the grace of God in your home. Thank him for the grace of God in the life of your children. Thank him for the grace of God in your family. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ ni. Pé Olúwa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run, mo mọ́pẹ́ wá o. Ọlọ́run, mú ìyìn wá fún oore tó ṣe fún mi. For your grace of your love towards me. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God towards your life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God towards you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé rẹ, fún ayé ọmọ rẹ. Thank him for the love of God towards your family. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God towards your life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God lórí ayé rẹ sẹ́. Let's begin to exalt him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run tó pọ̀ nípa agbára yìí. We thank you, God. A yìn ọ́, Bàbá. We worship you, God. A gbé ọ ga, Olódùmarè. We give all our praise to you. A fi gbogbo ògo fún ọ. We give all our honor to you. A fi gbogbo ìyìn fún ọ. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè yìí. Somebody exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè yìí, Ọlọ́run. Fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. For what the Lord is doing in our life. For oore tó tún ṣe nínú ayé wa. For what the Lord will do in your life, in your home. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the grace of God. Dúpẹ́ fún oore Ọlọ́run. Thank him for the grace of God. Fẹ́ kó dúpẹ́ oore Olódùmarè yìí. Thank him. Lord, I worship you. Ọlọ́run, a yìn ọ́, a yìn ọ́ fún oore rẹ. Ìwọ tó pọ̀ nípa tagbára, a yìn ọ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. We worship you. A gbé ọ ga, a gbé ọ ga, Bàbá. Ìwọ ni mọ Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ la fi gbogbo ògo fún lónìí. We worship you. We exalt you. We magnify you. A yìn ọ́ fún oore ńlá. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Lord, we thank you. A dúpẹ́ fún àǹfààní yìí. We thank you, God, for the grace to call upon your name. Láti lè pe orúkọ ìwọ Ọlọ́run. Lord, we thank you. A yìn ọ́ fún àǹfààní yìí láti lè ké pè ọ́, to call upon you. A yìn ọ́ fún àǹfààní yìí láti ké pe orúkọ rẹ, to thank you. In Kalaba Shinduli Basantia. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Lord, we worship you. A gbé ọ ga, ìwọ la fi ọpẹ́ yìí fún. Ìwọ ló ní gbogbo èyí, gbogbo ògo yìí. Ó máa jẹ́ tiẹ̀ o. Ìwọ la gbé ga. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yìn. Lift your voice and honor him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. We worship you. We exalt you. We thank you. We honor you. We worship your name. Give that praise to him. Give that honor to him. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run. Show your love to Almighty God. Fẹ̀mí ìmoore rẹ hàn sí Ọlọ́run. Show your love to El Shaddai. Fẹ̀mí ìmoore rẹ hàn sí Ọlọ́run. Thank you, Lord Jesus. Ọlọ́run, a gbé ọ ga. Thank you, Lord Jesus. Ọlọ́run, a yìn ọ́.
Thank you, Lord Jesus. Ọlọ́run àmọ́pẹ́ wa. Thank you, Lord Jesus, for your grace in our life. Adúpẹ́, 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 adúpẹ́ oore yìí. We are here to worship you. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run lórí ayé wa. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run lórí ayé ọmọ wa. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run lórí iṣẹ́ wa. Wọ́n la gbéga fún oore ńlá ìwọ Ọlọ́run. A yìn ọ́. Somebody lift your voice and bless him. Dúpẹ́, fi ẹ̀mí ìmoore hàn. Let's thank the Lord. Give him praise. Give that praise to him. Dúpẹ́ fún oore yẹn. Thank him for that love. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí ọ. Ọlọ́run ó ṣeun. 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 Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run ìmọ́lẹ̀, a gbé ọ ga. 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 Ìkàdóyàmàkà. A gbé ọ ga, yìn ọ́. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. Thank you, Everlasting Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, in Jesus. Let's thank him once again. Ẹ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ká dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, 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 ká dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká tó dúpẹ́ oore tọ́lọ́run tó ṣe lórí ilé rẹ̀. Thank him for the grace of God in your family. Thank him for the grace of God in your family. Ẹ kó dúpẹ́ oore Ọlọ́run nínú ilé rẹ̀. Thank him for the grace of God in your family. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ilé wa. I want us to thank him for the grace of God in your family. Dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ Ọlọ́run lórí ayé ọmọ rẹ. Thank him for the life of your children. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. Thank you, Holy Spirit. Oyigiyigi o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Bàbá, ẹ̀yin máa lólógo jùlọ. Oyigi, oyigiyigi o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Kábíyèsí o, ẹ̀yin máa lólógo jùlọ. Oyigiyigi o, kábíyèsí o, alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Kábíyèsí o, ẹ̀yin máa lólógo jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa tó jẹ́ ohun gbogbo fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣé o. Jésù ṣàyàn ọ́. Jésù ṣàyàn fún oore ọ̀fẹ́. Kábíyèsí, a gbé ọ ga, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Lift your voice and bless him. Ah, thank you, Lord Jesus. Èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Dúpẹ́, dúpẹ́, thank him. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o, Ayérayé tó pọ̀ nípa àtagbára, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Ògo ni fún Jésù, olùgbòmìnira láti èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Óyá óyá o, alágbára tó lágbára lórí ohun gbogbo. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Asọ̀rọ̀ máyẹ̀ bàbá mi o, Olódùmarè ńlá. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga, yóò ṣe ìyanu nínú ayé wa ní orí o. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Kábíyèsí, o ṣé. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ó dáṣọ àṣírí bo ayé rẹ, òkú dàjà àṣírí ẹ tú láyé o. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga, ẹ bá mi gbé bàbá ga o. Gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, we thank you, we lift our voice in honor to your name, we worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's bless his name, let's worship him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí. We thank you, God. We honor you, Jehovah God. Ọlọ́run á gbé ọ ga. We lift our voice in honor to you. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Thank you, everlasting Father. In Jesus' name, our Lord, we pray. Just begin to ask him to forgive every sin. Ẹ pe orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Let's call upon the name of the Lord to forgive every sin in our heart, in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ ká rí ògo Ọlọ́run yìí. Olúwa dáríjì mí. Wash me, cleanse me from my sin. Olúwa yà mí mọ́, pa mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Begin to ask the Lord to wash you in his blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lọ́wọ́ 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 lọ́wọ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lọ́wọ́ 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 lọ́wọ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi ní àwẹ̀ mọ́. Ẹ jẹ́ á pe orúkọ Jésù, that the blood of Jesus to cleanse you, to purify you, to sanctify you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn lè kórè àmàṣáníà. Ó yá, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ ọkàn mi, wẹ̀ ayé mi, wẹ̀ ilé mi. Let's pray that the blood of the Lamb to wash you, to cleanse you, to purify you, to sanctify you. In the name of Jesus, let the blood of the Lamb cleanse you. My Lord and my God. Masintele mashindaba. Ask the Lord that the blood of Jesus to wash you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí in the name of Jesus. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. In Jesus' name we pray. Ask the Lord, Olúwa jẹ́ kí n ráàánú rẹ̀ gbà. Olúwa ṣàánú fún mi. Kò ń pọ̀ jù béèrè fún àánú Ọlọ́run. Olúwa, have mercy on me according to your word o. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ṣàánú fún mi. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ah, Makali Masai Dabakundaria. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. That the Lord God of heaven to show his mercy. Pé kí Ọlọ́run kó fi ọwọ́ àánú rẹ̀ hàn lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Àní gbà ládùúà. Olúwa ṣàánú fún mi. Mo ní kó gbà ní àdúà ni. Ah, Olúwa ṣàánú fún mi. Lórí ọmọ mi, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Have mercy upon me, O God. Somebody pray. Have mercy upon me, O God. Lift your voice and pray.
Ṣàánú fún ayé mi. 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 Lift your voice to pray. Ẹ pé orúkọ Jésù. Have mercy upon my life. Have mercy upon my life. Somebody pray. Ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi. Nírìn àjò mi, ṣàánú fún mi. Nínú ayé mi, ṣàánú fún mi. Lift your voice and pray. Let the Lord God of heaven to have mercy. My Lord and my God. Masanto li masante. Malui makunda kabagaba. Lekeraba santo lebo. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. My Lord and my God. Have mercy upon me. Have mercy upon my life. Have mercy upon my home. Ẹ gbàládùá that the Lord God of heaven to have mercy in the name of Jesus. Show me your mercy, O God. Show me your mercy, O God. Ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹnìkan gbàládùá. Aha, makata la masante. Rapato petekelebe. Rapato limeseketelebo. Makoko prota kalaba. Lesentolebe. Ẹjá gbàdúrà ni. Rakatele meshante. Ẹ pé orúkọ Jésù. Have mercy on me in Jesus' name. Our Lord, say, Lord, in the name of Jesus, Lord, have mercy and settle my very case tonight. Olúwa, ṣàánú fún mi. That very case that's so dear to your heart. Ohun tó mú ọ lómi inú ọkàn yẹn, ẹ pé orúkọ Jésù. Lord, settle it. Call the name of Jesus. That very thing that dears to you. Ohun tó mú ọ gbàdúrà yẹn, ẹ má yanjú ẹ lónìí. Ó yá, ẹ gbàládùá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. My Lord and my God, settle my case, O God. Ask the Lord to settle your case, O God. Latunda rapatunkate rapatunda gaba. In the name of Jesus. Olúwa yanjú ẹ̀, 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 Olúwa yanjú ẹ̀. Yanjú ọ̀rọ̀ ayé àwọn yẹn ní orúkọ Jésù. Settle my case, O God. Somebody pray. Ask Lord to settle your case. Ọ̀rọ̀ mi níyanjú, ọ̀rọ̀ mi níyanjú lórúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi níyanjú. Somebody pray. Ọ̀rọ̀ ayé ọmọ mi. Ask the Lord to settle it. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ gbàládùá orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Masanto lè masande. Rapatu lè masande. Ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ẹ gbàládùá. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa fi agbára rẹ̀ fà mí jáde lọ́wọ́ oko ìyà. Daddy, manifest your power to bring me out. Olúwa fi ọwọ́ agbára ẹ̀ mú mi jáde. Ó fi ọwọ́ agbára ńlá mú àwọn Ísírẹ́lì jáde. Ọwọ́ agbára rẹ̀. In his mighty hand he brought them out. Ẹ pe orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ̀ mú ìyà kúrò ní ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ó yẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa nu agbára ẹ̀ sínú ayé mi. Olúwa nu agbára ẹ̀ sínú ayé mi. Kó mú mi kúrò lóko ìyà. Ó yẹ gbàládùá. Olúwa nu agbára ẹ̀ sínú ayé mi. Kó mú mi kúrò lóko ẹrú. Ní orúkọ Jésù. Ó yá, somebody pray that Lord should use his power to deliver you. Ah, makanda la mashente debo. Ẹ pe orúkọ Jésù. Olúwa nu agbára ẹ̀ sínú ayé mi. Ní orúkọ Jésù. Ó yá, somebody pray that Lord should deliver you right now. Father, manifest your power in my life. Manifest your power in my own to deliver me from shame, from stagnancy, from disappointment. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, nawọ́ agbára ńlá rẹ sínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, the hand of your glory, the hand of your power, in the name of Jesus. Strengthen, O God. Matanda rabashida, ratinde osana, ratinde oshigaba, rikatagabagaba. Ask God to manifest his power in your life, to break every satanic yoke. Olúwa nawọ́ agbára sínú ayé mi. Ní orúkọ, mú mi lọ síbi ìlérí, ó mú mi lọ síbi ilẹ̀ ìmúṣẹ ọ̀rọ̀ ayé mi, the fulfillment of life. Father, manifest your power in their life in the name of Jesus and give everyone a turn around. Láti yí ayé ẹnìkankan padà in the name of Jesus. Father, manifest yourself, your power in our life, in our life, in our life. Masando eba, lakendo eba shira, rapatundulebo. Nawọ́ agbára ńlá rẹ in Jesus.
Name, our Lord, we pray. Orúkọ Jésù, gbogbo omijé, Olúwa nu omijé mi, wipe away my tears. Olúwa nu omijé mi, nu omijé mi, wipe away my tears. Bẹ́ẹ̀ orúkọ Jésù, call the name of Jesus. Father, wipe away my tears. Ẹ nu omijé mi nù ní orúkọ gbogbo tó mú ọ sunkún yẹn that makes you to cry. Gbogbo tó ń bà ẹ́ lẹ́rù, Olúwa yanjú ẹ̀. Wipe away my tears, O God. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa nu omijé mi nù. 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 Ẹ jẹ́ gbàdúrà. Olúwa nu omijé mi nù. Ẹ lọ́wọ́ ní pátápátá ní orúkọ Jésù. Olúwa nu omijé mi nù ní orúkọ Jésù. Olúwa nu omijé mi nù. Masindakata ratidebo shata. Olúwa nu omijé wa nù. Ẹ jẹ́ gbàdúrà. That Lord should wipe away our tears. Olúwa nu omijé mi nù. Olúwa nu omijé mi nù. Ẹ pọ orúkọ Jésù. Làkúṣàtúndàyà rìpàtúndẹ̀kẹlẹ́bọ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa nu omijé mi nù. In the name of Jesus. Olúwa nu omijé mi nù. Máa sèǹtò yàbá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa nu omijé mi nù. Olúwa nu omijé mi nù. In the name of Jesus, wipe away my tears, O God. Ẹ jẹ́ gbàládùá. Ẹ jẹ́ ké pe Jésù pé kí Ọlọ́run Ísírẹ́lì kó nu omijé wa nù. Ó yẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa nu omijé mi nù. In the name of Jesus. In Jesus' name, our Lord, we say, Daddy, remove it today. Olúwa mú kúrò nínú ayé mi. That tears, ẹkún yẹn, that sorrow, ohunkóhun tó jẹ́ that thing that may be your life, that not allow that your progress of your life, èyí tó fà ìgbà ògo ayé rẹ̀, ask Lord to remove it. Olúwa mú kúrò nínú àdúrà ní kó mú kúrò. In this prayer, O God, remove it now ní kó remove it. Ẹ pé orúkọ Jésù. Masandura lakende oshira latugapata. Out to wipe away your tears ní orúkọ Jésù. Nẹ̀kóta kúndàbà, wipe away their tears, O God. Olúwa nu omijé àwọn èèyàn yìí nù ní orúkọ Jésù. Ìwọ omijé ní gbogbo ọ̀nà, ẹ pòórá. Ìwọ omijé nínú ayé ọmọ, ẹ pòórá. Ìwọ omijé nínú ayé ọkọ, ẹ pòórá lórúkọ Jésù. Let it disappear. Let that tears disappear in the name of Jesus. Open your heart to pray. Let that tears disappear in my life. Ìwọ omijé tó jáyọ̀ mi kú yìí. Somebody pray. Open your heart to Jesus. Let it disappear in my life, in my home. Wipe away my tears, O God. Olúwa, nu omijé mi nù. Ìkólabàgàbà. Olúwa, nu omijé mi nù. Olúwa, nu omijé mi nù. Olúwa, àmàsando makata. Wipe away my tears in Jesus' name. Our Lord, we bless the Lord. Do my own for me. Olúwa, ṣe tèmi fún mi. Ṣe tèmi fún mi. Ará ilé mi, bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé kó pé pérépéré. The Lord should complete it. Ṣe tèmi láṣẹ yè. Ará ilé mi, bá mi gbé Jésù ga. Gbogbo ènìyàn kí mi kú oríire. Ó yá, gbàdúrà pé tèmi láṣẹ pé Ọlọ́run mi. Ó yá, ó yá, ṣe tèmi láṣẹ yè. Ará ilé mi, bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ọlọ́run kò ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó jẹ́ láti gbé lórí ọmọ gbogbo ṣá. Let Jehovah God perfect your life. Let Jehovah God perfect all your dreams. Nínú ọdún yìí, ó ṣàánú fún ọ. Nínú àdúrà yìí, ó gbọ́ tirẹ̀. Bàbá mi ò, ètè mi láṣẹ pé. Ètè mi láṣẹ yẹ. Ẹbí lọ́rẹ́ mi bá mi gbé Jésù yìí gẹ̀ẹ́sẹ̀. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn.
Ènìyàn ó mi kú ó kí ọ kú oríire tó. Kí gbogbo ènìyàn ayé mi kú oríire. Ọlọ́run mi, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ẹ pe orúkọ Jésù. Let it happen this year. Let it happen in this month. Let it happen in my life. Things, great things, marvelous things. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ọdún yìí o. I don't know that thing that you want to happen. Mo fẹ́ kó bẹ́ẹ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí sọ. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ ní ọdún yìí. I don't know that very thing that you are believing God for. Bẹ́ẹ̀ pé Jésù, Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ ní ọdún yìí. Ní orúkọ ọ̀rọ̀ ayé mi kó látúnṣe ní ọdún yìí. Lift your voice and pray. Olúwa Ọlọ́run alààyè. Let it be settled this year. Ọlọ́run mi, ẹ kó ṣẹlẹ̀ ní ọdún yìí. Ní orúkọ Jésù, ẹ yóò ṣẹlẹ̀ ní ọdún yìí. Masando Yabakaba. Ẹ jẹ́ gbàdúrà nínú ọdún yìí kó ṣẹlẹ̀. This year, let it happen. Nínú àdúrà yìí ní sẹ́. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ láti sin látòní lọ ní. As on today, let it happen in my life to move forward. Let it happen to go higher. Somebody pray. Let it happen that my doors open. Ní orúkọ Jésù, that great things manifest in my life. Somebody pray. Let it happen in the name of Jesus. In this year, oh God. Somebody pray. In this year, oh God. Nínú ọdún yìí ni Olúwa, let it happen in my heart. Let it happen in my life. Let it happen in the life of my children. Ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. That Lord, let it happen for me, for my family, for my life. In the name of Jesus, to move forward. Tell those things that you want God to make it happen for you. In that to remove poverty and shame. Láti mú ìyà kúrò, to release you your blessing. Somebody pray that prayer. Let it happen for me, for my life. Let it happen for me and my children. Let it happen for my own. Somebody pray that prayer. Ẹ gbà ládùúà. Oya, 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 oya. Ah, makori amasainda. Iramba nuri amashandia. Rebadumba kunda gabaganda. Leburondo sendebo. Let it happen for me, for me, for me, for me, for me, for me. Ah, Masanda Laturiama. In the name of Jesus. My Lord and my God, let it happen for our life. And that to move forward, to break that yoke in our life. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi o. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi o. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi o. My Father, let it happen. I just tell the Lord that very thing. You know it you have been praying for. O mọ tó ń gbàdúrà fún. You know what you have been seeking the face of God. Open your mouth and pray. Father, let it happen. That glory manifest my life. Let it happen. That the favor manifest in my life. Let it happen in the name of Jesus. Oh, Mashandia. Andalabasondwa. Repatundelegese. Repasontoleba. Rapatendelebo. Let it happen in my life. In Jesus' name. Our Lord, we pray. The Bible told us. It says, Psalm 137. He said, by the rivers of Babylon. He said, there where we stand, yea, we weep, and we remember Zion. He said, we hang our house. Wọ́n ní lábẹ́ odò yẹn lọ́jọ́ kò sí o. Ètò rántí. In verse 4, and people begin to ask them, "Come and sing the song of the Lord." He said, "How shall we sing the song of the Lord in a strange land?" They are not in a situation that will give them joy. So enemy want to use that moment to mock their life. Enemy want to use that moment to mock their dreams, to mock. "Come and sing to us that song that you are singing unto the Lord." And they say, "No, how can we sing song in a strange land?" Open your heart and pray. No more this in my life. In anywhere that your life, whatever your life is dancing to, whatever your life is agreeing, gbogbo tí ayé rẹ̀ ń gbà fún, mo kọ̀ lónìí, mo kọ̀ ìwọ ìṣẹ́ àti ìyà. I say no in the name of Jesus. No more I sing in a strange land. Mi ò kọ́ nílé àjòjì mọ́ o. Ayé mi ò kọ́ nílé àjòjì mọ́. Oyè, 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 oyè. My dream will not string in a strange land.
He will not sing in a strange land. Somebody pray. My life will not sing in a strange land. Ayé mi ò ní kọrin ní àjèjì mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé ò ní ṣe, they will not mock you anymore. Amando Yamakusada. Roba, they say, "Come and sing for us in a strange land." And somebody pray. I move forward. I move forward. I move forward. I go higher. I am blessed favor and highly favored, Lord. In the name of Jesus, it will far away from me. Isandoya masandeo, Mandoria makundoleba, Andele masandele. Open your heart again. Lembrendo kaba. Your life will not sing in the strange land. Your children will not sing in the strange land. In the name of Jesus. Nílẹ̀ àjòjì ò kọ́ níbẹ̀ mọ́ o. Ayé ẹ̀ kò ń bẹ̀. Ayé ọmọ yẹn kò ń bẹ̀. In the name of Jesus, your life come out of it in a strange land. Nílẹ̀ àjòjì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Maoria Masandile. Aram, I pray that you Ikotoriaba. In Jesus' name, we pray. He says, they asked them to come and sing in a strange land. He said, "How shall we sing the song of the Lord in a strange land? If God forgetting thee, O Jerusalem, let the right hand forget thy coming." Hallelujah. I not remember thee, let my tongue be cleaved. He was saying in that chapter that oh, nígbà Jerusalem, that means he has a mind of a place God has set his mind. God has set his mind on Jerusalem. He has declared that to be my city. Hallelujah. But they have robbed of their blessing. Hallelujah. They have robbed of their glory. Disobedience have made the enemy to rob them. He said, "Remember, O Lord, the children of Edom in the days of Jerusalem, who said, 'Rise, rise, even to the foundation thereof.'" He said that you remember the son of Edom, which is also their nephew. I think Edom is the children of Jacob, Esau, the Edomite, are the children of Esau. So they have things among them, what they did to them when the children of Israel want to pass through the city, when they're coming out of Jerusalem. So they refuse. Out of Egypt, they refuse. I believe God punished them for that thing because they refused not to allow them. But I want you to lift your voice and pray to God. Daddy, remember, in the name of Jesus. Remember, in the name of Jesus. Remember, in my life, remember, right now in the name of Jesus. Remember, oh God, to take away my soul. Remember to break that yoke in my life. Remember to lift me up. Open your mouth and Daddy, remember your word in my life. Remember your word in me. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ mi. Somebody lift your voice and pray. Father, remember your words in my life that you will move me forward. Father, remember your word in my life that you will do greater things. Remember your word in my life. Somebody pray that you will open doors for me. Somebody pray that prayer. Let go. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ lórí ayé ọmọ mi. Ah, my son, lift your voice and pray that the Lord God of heaven to remember His word in your life. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ nínú ilé mi. Somebody pray that prayer. Father, remember in the name of Jesus. Lift your voice to God. Lord, remember. La koshe kotayaba. Le koriama shintu. Open your heart to God. Father, remember. Open your heart to Him. My Lord and my God. Repasoto rimashanti. Repatu de masente. Open your heart to Him. Remember to favor me, O God. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ mi. Remember to bless me, O God. Remember to lift me up. Ẹ rántí láti gbé mi dìde. Somebody pray. Ask the Lord to remember in your life. Olúwa, rántí mi lónìí o. Somebody pray that prayer. The Lord God of heaven to remember to break the yoke, to break every snare of evil. Láti já gbogbo ìdè òkùnkùn. In the name of Jesus, remember to lift them up. Remember to let their life shine. Olúwa, rántí jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sínú ayé àwọn èèyàn yìí.
Somebody remember, ask God to remember to take away your disappointment. Láti mú gbogbo ìtìjú ayé ẹ kúrò lọ́wọ́lọ́wọ́. Somebody pray, my Father, my Lord, my King, remember them in the name of Jesus. Remember Masao Masha Ratinde Gaba Rupatundelega. Ẹ pe orúkọ the Lord Jehovah God to remember. Remember to take away every filthy garment in my life. Láti bọ́ gbogbo aṣọ ìyà nínú ayé mi. Remember, oh God, your words in my life, your word in my life, that I will not be barren. I will pray that prayer that I will not fail in the name of Jesus. Remember to lift me up. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ láti gbé ayé mi ga. Lisa Loma Shanto Yaba. Lift your voice to pray that God of heaven to remember in the name of Jesus to favor you, to favor you, to favor you, to favor your life, to bless your life. Láti bùkún ayé rẹ in the name of Jesus. Remember, oh God, somebody pray. Remember, oh God, remember, oh God, in the name of Jesus. To Bandayaba, Lepandunama, Namprendo Sindre, that will take this land for my possession. Pé wàá gba orílẹ̀-èdè yìí fún mi ní ìní. Somebody pray that prayer. Remember, oh God, in the name of Jesus, to break that yoke of poverty in my life. Láti mú ìyà ẹ kúrò nínú ayé mi. Somebody pray. Remember to open the doors for me to bless in Jesus' name. Our Lord, we pray. Let's pray. Let's tell the Lord, Lord, as of today, let my life begin to do great things. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. As of today, let my life begin to do great things. If our life just anything for paycheck to paycheck in life, that's not good enough. But God wants you to be a channel of blessing, a channel of blessing, you're a channel of blessings to many people. Wàá jẹ́ orísun ìbùkún. That's what I believe God wants us to be. Ohun tí mo lérò pé Ọlọ́run fẹ́ ká jẹ́ nìyẹn. That you're going to be a channels to bless people. Hallelujah. I don't know what you have been trying to do all this while, but tell Lord, Olúwa, as on today, let my life begin to do great. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gbé ohun ńlá ṣe, ohun ńlá. Let my life begin to do great things. Ẹlòmíì ilé kò ní, ilẹ̀ kò rà. No house, no house, no job, nothing. Enough is enough for God. Ẹ pe orúkọ Jésù. Let my life begin to do great things. Ìwọ ayé mi bẹ̀rẹ̀ sí ṣe ohun ńlá. In the name of Jesus. Come out of crawling. Kúrò nínú ìrákòrò. Come out of crawling. Kúrò nínú ìrákòrò. Ah, ayé mi yìí, my life. Kúrò nínú ìrákòrò. Come out of crawling. Ah, I, Masaida. Ẹ pe orúkọ Jésù. In the name of Jesus, let my life come out of crawling. Ayé mi kúrò nínú ìrákòrò. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, mashindo yamakada. Ah, mashindo yakaba. Ah, masando yamakaba. Ah, makunda kalaba. And the answer as the Lord. Mashindo lemekelia. Ayé mi kó kúrò nínú ìrákòrò. Let my life, let my business come out of crawling. Let me begin to do great things. Kí n bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Let me begin to do great things. Let my life of children begin to do great things. Ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Let me begin to do great things in life. To have your own child. Ìkàtàyàbàgàbà. Need to move forward. Ẹ kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Olúwa, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣohun ńlá in this country. Let me begin to do great things for your kingdom, O God. Fún iṣẹ́ rẹ, bàbá. Olúwa, jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sí ṣohun ńlá ní orúkọ Jésù. Somebody pray. Let me begin to do great things. My Father, let me begin to do great things. Mamundayaba, let me begin to do great things. Amandiyawa, let me begin to do great things. My Father, let the light kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Let your life begin to do great things in Jesus' name. We pray. I pray for you that your life today begin to do great things. Great things in the communities, great things among the nations.
Great things among the family, among friends. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. In every area you are trusting God, let your life begin to do great things. In every area you are believing God for, let your life begin to do it. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣohun ńlá. Your life begin to do great things. Ìwọ ayé yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Let this life of this one hear the voice of the Lord. Masento yemeshantia. Matoria mashinto lebo. Begin to do great things. Begin to manifest great things in the name of Jesus. Masonto yamashanta. Erapatelia masanti lebo. Open your heart to pray. Let my life begin to do great things. No more failure. No more stagnancy. No more disappointment. In Jesus' name, we pray. Tell Lord, all what I've been believing you for, I overtake, I recover, I receive it. Gbogbo tí mo wá, mo lè bá, mo gbà á, ó tẹ̀ mí lọ́wọ́. I overtake, I pursue, I overtake, I recover. All what I've been praying for. Gbogbo tí mò ń gbà ládùúgbà fún, mo lè bá o. Mo Ọlọ́run, God give me a speed. I pursue today. Mo bá lónìí. Mo gbà, ó tẹ̀ mí lọ́wọ́. I pursue, I receive it. Mo gbà lónìí o. Ó tẹ̀ mí lọ́wọ́. Ó jẹ́ tèmi. Ẹ gbà ládùúà. Orúkọ Jésù. Ọlọ́run, ó tẹ̀ mí lọ́wọ́. Mo rí gbà. Ẹ pe orúkọ Jésù dára. Ọlọ́run, ire mi tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Ire ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ ọmọ mi tẹ̀ wọ́n lọ́wọ́. Somebody pray that the blessing of your children locate them in the name of Jesus. Masanto machine level. Lift your voice to God. Ire ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. I receive it. I receive it. In Jesus' name. We pray. Gbogbo ọwọ́ ogun, every arrows of enemy, gbogbo alágbára tí ń sàṣẹ ayé rẹ, lórúkọ Jésù, ọfà yẹn kó padà. Say that amen. Let that arrow back to sender. Let that arrow back to sender. In the name of Jesus. Let that arrow back to sender. Ọfà yẹn kó padà sórí ọlọ́fà. Agbára yẹn kó ẹ bẹ́ẹ̀ ni. Lórúkọ Jésù, kó padà. Ai! Masaida. Inda yama o shatebo. Indo yama shan. Let your life be delivered. In Jesus' name, our Lord, we pray. The Bible told us in Psalm 145, the Lord is near unto all that call upon him. He said, God is near to everyone that call upon him. To all that call upon him in truth. Fún àwọn tó pè é pẹ̀lú ìgbàgbọ́, ó ní Olúwa wà pẹ̀lú àwọn tó pè é. Àwọn tó wá pè Ọlọ́run yìí pẹ̀lú ìgbàgbọ́. The Lord preserve all them that love him. Ọlọ́run pa àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. But all the wicked shall he destroy. Ṣùgbọ́n àwọn èèyàn búburú òun ni Ọlọ́run yóò parun. He said God is near to them that call upon him. Olúwa, ọ̀rọ̀ rẹ sọ fún mi pé you are near to me. Your word told me that you are near to me. Ọ̀rọ̀ rẹ sọ pé o wà pẹ̀lú mi. Ẹ pe orúkọ Jésù. Let me see the hand of you. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ in my life. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ olóore rẹ in the hand of the helper. Hand of the Lord in my life. Hand of the Lord, Father, let me see the hand of you. Can we lift our voice and pray? Ẹ pe orúkọ Jésù yàrá. Olúwa, nawọ́ rẹ jáde. Ayi lè ṣáìdà. Ẹ sọ fún Ọlọ́run, stretch forth your hand. Olúwa, nawọ́ agbára jáde sínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Stretch forth your hands, O God, in their life to fulfill their dreams, to fulfill their life, to give them breakthrough that they are trusting you for. Láti fún wọn ní ìbùkún tí ayé wọn fẹ́. In the name of Jesus, let God begin to do it in your life right now. Let God begin to do it in your home right now. In the name of Jesus. In the name of Jesus. Masoriawa, Makoria Mashandia, Maoria Mashindlebo. Let God begin to do it right now. In the name of Jesus.
This year you will sing for joy. This year you will sing for joy. Say that amen. Even shall be far away. This year you sing for joy. Even shall be far away from your door, from your life, Ikopata, from your children. Joy will come. Joy will come. Joy will come. Joy will come. In the name of Jesus. Great things begin to happen. Great things begin to happen. Great things begin to happen. Òun la kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yín lónìí. Òun la kó bẹ̀ sí ṣẹlẹ̀ in your home right now. Great things begin to happen in their family right now. Great things begin to happen in the name of Jesus. In their marriage right now. Every spirit of death, far away. Failures, far away. Every spirit of failure, far away. In the name of Jesus, far away, far away, far away, far away, far away. Now, in the name of Jesus, let God of heaven arise to help you. Let God of heaven arise to deliver you. Let God of heaven arise to remove your reproach. Let God of heaven arise to complete and perfect things that concern you. All what you are trusting God in this prayer, let heaven hear the voice of your cry. Olúwa kó gbóhùn ẹkún yín. Hear the voice of your cry. Olúwa kó gbóhùn ẹkún yín. Hear the voice of your cry. Olúwa kó gbóhùn ẹkún yín. Hear the voice of your cry. In the name of Jesus, let God of heaven hear the voice of cry. Let there be solution today. Solution to move forward. Solution to go higher. The yoke break. You are delivered. The yoke break. You are free. Yoke break. New things be there. Asando Yawa. Reponto limesente. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Tell the Lord, make a way for me. Olúwa lànà fún mi. He has it. I don't know where you want to pass. Where the enemy said there is no way. Let's tell the Lord, Lord, make a way for me. Olúwa lànà fún mi. Olúwa lànà fún ayé mi. Lord, make a way for my life. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù, Olúwa lànà fún ayé mi yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Olúwa là ọ̀nà yìí fún mi. I don't know that way you want to pass. Ọ̀nà ìṣeré mi kó là láti sísìn lọ. Ẹ porúkọ Jésù. Ìwọ ọ̀nà ìṣeré mi kó là láti sísìn lọ. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ìwọ ọ̀nà ìṣeré mi kó là láti sísìn lọ. Ẹ porúkọ Jésù. Ìwọ ọ̀nà ògo mi kó là láti sísìn lọ. Ìwọ ọ̀nà ìbùkún mi kó là láti sísìn lọ. Ẹ porúkọ Jésù dára. Lord, make a way for me. Make a way for me. Lànà fún ayé àwọn èèyàn yìí. Lord, make a way out for them. For solution. For breakthrough. Make a way for me. And let your name glorify. Father, make a way for them. La ọ̀nà fún ayé wọn. La ọ̀nà fún iṣẹ́ wọn. La ọ̀nà nínú ayé ọmọ wọn. La ọ̀nà nínú ọ̀nà wọn gbogbo. La ọ̀nà ògo yẹn. La ọ̀nà ìbùkún yẹn. In the name of Jesus, you suffer no more. I say you suffer no more. Oh, jìyà mọ́. Kọ́lọ́run kó lànà fún ọ. In the name of Jesus. Oh, sunkún mọ́. No more cry. In the name of Jesus. Let Jehovah God make a way for you. No more disappointment. Far away from your doors. Far away from your life. Far away from your life. Far away from today. In the name of Jesus, you are free. Heaven declare your liberty. You are free. You are free from sickness. You are free from time. You and your children. You are free. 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 In the name of Jesus, your life is free. Your dream is free. Ayé yín gba ìtúsílẹ̀. Ayé yín gba ìtúsílẹ̀. Ayé yín gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù ni. Your life receive deliverance. Ayé yín gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù ni. Your life receive deliverance. Right now, ó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹkún yẹn o. Ayé rẹ̀ gba ìtúsílẹ̀. Your life receive deliverance. Total deliverance. Total deliverance. Total deliverance. Total deliverance. Total deliverance. Ilya Masaideba. Total deliverance. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Whatever thing that is not of God that enemy want to slaughter, ayé ò ní rí ọ pa. Your dream will not be slaughtered. Your life will not be slaughtered. Ayé ò ní rí ọ pa. Ní orúkọ Jésù, Ọlọ́run ti rà ọ́ padà. He has renewed. Thank you, my Father. And let your name be glorified. In Jesus' name we pray.
Amen. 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 In Jesus. Ask the Lord what you need. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask Him for what you need. Ask God for what you need. Ask Him to open doors for you. Kó rí bẹ́ẹ̀ ò bẹ́ẹ̀ ṣe béèrè. Let God answer you speedily and complete things that concern your life. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. Let us put in mind that the prayer continues by God's grace. And also there is a Bible study tonight at 7:30. The Lord of God will strengthen and uphold you by God's grace. Tomorrow morning, tomorrow is Thursday, so we're going to have a man of God. We're going to have a man of God in our midst to be a blessing. And I just want you to open your heart, invite your friends. From tomorrow, we're going to have coming to be a blessing to us. It can be in the morning, it can be in the evening, and also it can be in the afternoon. It can be in noon. Just make yourself available. I pray that Jehovah God will bless you and do great things for you. In Jesus' name. Go in that blessing. That water is covered. I release the grace of God upon the water. I release the grace of God upon that water. Whatever that is crawling in your body, let it come out in the name of Jesus. Whatever that is crawling in your body, let it come out in the name of Jesus. Your life is not for slaughter. You will not be slaughtered. Your life is not for slaughter. You will not be slaughtered. Ayé ò ṣe fún pípa, ayé ò ní rí ọ pa. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ra ìwọ padà. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 So see you later on by God's grace. God bless you. Bye bye.